Alágbára lọlọ́run mi, alágbára ní Jésù mi o. Ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó mọ̀ lágbára, alágbára lọlọ́run mi. Alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò má sóhun tí kò lè ṣe. Ó mọ̀mọ́ lágbára o, alágbára lọlọ́run mi. Bàbá o, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò mọ̀ sóhun tí kò, kò mọ̀ sóhun tí kò lè ṣe, kò mọ̀ sóhun tí kò lè ṣe, kò mọ̀ sẹ́ni tí kò jù lọ, kò mọ̀ sẹ́ni tí kò jù, kò mọ̀ sókè tí kò lè wó, kò mọ̀ sókè tí kò lè wó, kò sógun tí kò lè ṣẹ́, kò mọ̀ sógun tí kò lè ṣẹ́, kò sẹ́ni tí kò jù lọ, kò mọ̀ sẹ́ni tí kò jù lọ. Ó mọ̀ lágbára, alágbára lọlọ́run mi. Ẹ wí kí n gbọ́, alágbára ní Jésù mi, ọba tó láyé àtẹ̀kùn rẹ̀ ní ìkáwọ́, kò mọ̀ sẹ́ni tí kò jù lọ. Bàbá wa àti Ọlọ́run wa, a dúpẹ́, a yìn yín, a gbé yín ga lónìí. Ọlọ́run gba ọpẹ́, bàbá, ọmọ, ẹ̀mí mímọ́ gba ìyìn, àjíǹde àti ìyè gba ọpẹ́, Ọlọ́run tó ń bẹ fún wa gba ìyìn, Ọlọ́run tó ń ba ìmọ̀ òkùn jẹ́ gba ọpẹ́, Ọlọ́run tó ń gba ọ̀nà mọ́ta lọ́wọ́ gba ìyìn. Ògo ni fún orúkọ yín Olúwa. Ọlọ́run, ògo ni fún orúkọ yín. Jésù Kristi, ògo ni fún orúkọ yín. Ẹ tún mú wa rí ọjúmọ́ òní, títí ayé la ó mọ yìn yín, tá ó mọ dúpẹ́, tá ó mọ gbé yín ga ní orúkọ Jésù Olúwa wa, àmín. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ó tún mú wa rí òní ọjọ́ 17 oṣù kẹta 2023. Àánú Ọlọ́run, ìbùkún Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ ayọ̀ rẹ̀ kó máa bá yín gbé níbi gbogbo tí ẹ lè wà, tí ẹ ti ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run yìí, yóò dára fún yín. Kókó ọ̀rọ̀ Ọlọ́run sí wa fún ọjọ́ tòní là ń rí nínú ìwé ìyìnrere ti Jòhánù orí 3 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 21. John, Gospel of John chapter 13, chapter 3 verse 18 to 21. Ó kà báyìí pé ẹni tí ó bá gbà á gbọ́, a kò ní í dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́ náà nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí iṣẹ́ wọn burú. Nítorí olúkúlùkù ẹni tó bá ń hùwà búburú ní ń kórìíra ìmọ́lẹ̀, kì í sì wá sí ìmọ́lẹ̀ kí a má ṣe bá iṣẹ́ rẹ̀ wí. Ṣùgbọ́n ẹni tó bá ń ṣe òtítọ́ ní wá sí ìmọ́lẹ̀ kí iṣẹ́ rẹ̀ kí ó lè fi ara hàn pé a ṣe wọ́n nípa ti Ọlọ́run. Dádì àti mọ́mì, kókó ọ̀rọ̀ Ọlọ́run tá a fi ń bá wa sọ̀rọ̀ ní òní ọjọ́ 13 oṣù kẹta, ó ní ìdájọ́ Ọlọ́run lórí ẹni tí kò gbàgbọ́. Ìdájọ́ Ọlọ́run lórí ẹni tí ó gbàgbọ́. Ìdájọ́ Ọlọ́run lórí ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́. Jésù Kristi ló sọ ọ̀rọ̀ yìí. Ǹjẹ́ ẹ mọ̀ pé kìí ṣe pé Ọlọ́run ó ṣẹ̀ṣẹ̀ ṣèdájọ́? Ìdájọ́ tí a ti kọ̀wé rẹ̀ ni pé ẹnikẹ́ni tí ò bá gbà á ti dá lẹ́jọ́ náà. Ẹnikẹ́ni tí ò bá gbà á ti dá lẹ́jọ́ náà. Ẹnikẹ́ni tí ó bá ti kọ ìlànà òfin Ọlọ́run tó kọ sílẹ̀, ohun tí Ọlọ́run sọ, nígbà tí Ọlọ́run bá sọ wípé báyìí ni kẹ́ ẹ rìn ni màá fi gbà yín, téèyàn kọ tí ikùn sí tó wípé rárá tó lòun ó ṣe é mọ̀ pé bí èèyàn ti gbàdájọ́ yẹn. Ẹ wo ìjọba orílẹ̀-èdè gan, tíjọba orílẹ̀-èdè bá sọ pé báyìí ni ẹ ṣe o, ẹ lọ gba ìwé o, wọ́n ní àgbà NIN, ẹni tí ò gbà bò ní pé NIN ni o, n táwọn fi ṣe nìyí o, ìwé ìdánimọ̀ ti kinní náà o, báyìí ni ìwé ìdánimọ̀ ti gẹ́gẹ́ bí fún láti mọ̀ pé ọmọ orílẹ̀-èdè ni wá, báwo ẹ rí wípé nkálukú lọ gbà. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run náà sọ wípé ohun báyìí ni ká ṣe, ẹni tí ò bá ti ṣe ó wá síbi ìdájọ́ Ọlọ́run ni. Nítorí náà ó ti dára fún wa. À ń wo kókó ọ̀rọ̀ yìí ní abala ọ̀nà mẹ́ta yìí. Abala àkọ́kọ́, ó ní ìdájọ́ Ọlọ́run, ìdí rẹ̀ tí a fi mú ẹni tí kò bá gbàgbọ́ wá síwájú ìtẹ́ ìdájọ́. Kí ni ìdí tí a fi mú ẹni tí ò bá gbàgbọ́ wá síwájú ìtẹ́ ìdájọ́? A ó wò ní abala àkọ́kọ́.
Abala ìkejì ni ìṣesí àwọn ẹni tí kò gbàgbọ́ tí yóò mú wọn wá sí iwájú ìtẹ́ ìdájọ́. Abala ìkẹta ni ìhùwàsí àwọn ẹni ìwà bí Ọlọ́run. Ó ti dára fún yín. Ní abala àkọ́kọ́, ìdí tí a fi dá ẹni tí kò bá gbàgbọ́, tá a fi dá wọn lẹ́jọ́, tí a sì fi mú wọn wá sí ìdájọ́. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ náà ti sọ. Ó ní ẹni tí kò bá gbà á ti dá lẹ́jọ́ náà, nítorí tí kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Èyí ni ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé. Àwọn ènìyàn sì fẹ́ òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ nítorí tí iṣẹ́ wọn burú. Dáàdì àti mọ́mí, arákùnrin àti arábìnrin, ìdí rẹ̀ tí a ó fi dá ẹnikẹ́ni tí ò bá gbàgbọ́ lẹ́jọ́, ó ní wípé ó tako ìlànà Ọlọ́run, ó ṣe lòdì sí ìlànà àti ìgbékalẹ̀ ẹlẹ́dàá rẹ̀. Ó ní nígbà tí ènìyàn fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀, ẹ mọ̀ pé ìdájọ́ Ọlọ́run ti wà lórí rẹ̀. Nígbà tí èèyàn fẹ́ràn ìwà búburú ju ìwà gidi lọ, nígbà tí èèyàn fẹ́ràn ju nǹkan dúdú tó fi nǹkan funfun sílẹ̀, ẹ rí ìdí rẹ̀ nìyẹn. Nítorí wípé ènìyàn fẹ́ràn ìwà ibi, ìwà ẹ̀ṣẹ̀, ìwà ìríra. Wọ́n sì tún ń sọ fún wípé báyìí ni kó rìn, ó sì kọtí ikún. Ó wípé ibi tóun ó máa rìn ní irú ẹni bẹ́ẹ̀, ìdájọ́ Ọlọ́run ti wà fún. Torí Ọlọ́run ti ṣe ìlànà rẹ̀. Ìdí rẹ̀ tó fi pè èèyàn ní ènìyàn ni pé ẹni tó ní agbára tá a fagbára fún láti yan tó bá fẹ́. Ọ̀nà méjì ló ti wà, ọ̀nà ìyè wà, ọ̀nà ikú wà. Ìdí rẹ̀ tá a fi pè èèyàn léèyàn ni wípé ìwọ ló yan tó o bá fẹ́. Ó ti lọ àlákọọ́lẹ̀ pé tó o bá ṣe báyìí bí ó ti ṣe rí fún ọ ní, bó o bá fi ọ́ dáa fún ó ti ní bó o ti ṣe. Tó o bá sì fẹ́ kó tún burú fún ọ náà, ó ti ní bó o ti ṣe. Ìdájọ́ tí a ti ṣe kalẹ̀ nìyẹn. Ló fi sọ wípé láì ní ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀ ní ọ̀run. Mo bọ́ sí abala kejì. Èyí ni ìṣesí àwọn ẹni tí kò gbàgbọ́ tí yóò wá mú wọn wá sí ìtẹ́ ìdájọ́, iwájú ìtẹ́ ìdájọ́. Ìṣesí àwọn ẹni tí ò gbàgbọ́ ó ní eléyìí. Ó ní ẹni tí ó gbàgbọ́ ó máa ń sá. Ẹ mọ̀, ẹni tí ó gbàgbọ́ dàbí ẹni tó wà ní hòhò. Ẹ mọ̀ pé ẹni tó wà ní hòhò, tó rìn ní hòhò, tó sì fẹ́ láti máa rìn ní hòhò, inú òkùnkùn ni ó fẹ́ wà. Nítorí pé yóò máa fi òkùnkùn bojú láti fi bo ìhòhò ara rẹ̀. Yóò máa fi òkùnkùn bojú láti wí pé iṣẹ́ burúkú tó bá ń ṣe kí wọ́n má bàa mọ̀. Nípa bẹ́ẹ̀, ìṣesí àwọn ẹni tí ó gbàgbọ́ nìyẹn. Àwọn ẹni tí ó gbàgbọ́ wọn ì fẹ́ wá síbi ìmọ́lẹ̀ nítorí wípé ìmọ́lẹ̀ yóò fi ìhòhò wọn hàn. Ìmọ́lẹ̀ yóò fi àṣìṣe wọn hàn. Ìmọ́lẹ̀ yóò bó wọn sí gbangba láti jẹ́ kí àwọn aráyé ó rí bí wọ́n ti ṣe rí. Nítorí náà ni àwọn ẹni tí ò bá gbàgbọ́, àwọn aláìwà bí Ọlọ́run, wọ́n máa ń sá fún òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Wọ́n máa ń sá fún ibi tí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run bá wà, kó má bàa fi àṣírí wọn àti tí ń bẹ nínú ọkàn wọn hàn. Mo bọ́ sí abala ìkẹta. Èyí ni ìhùwàsí àwọn ẹni ìwà bí Ọlọ́run. Ó ní ṣùgbọ́n ẹni tó bá ń ṣe òtítọ́ ní ń wá sí ìmọ́lẹ̀. Ẹni tó bá jẹ́ tó ṣe pé ọkàn ẹ̀ fẹ́ òtítọ́, ẹni tó ń lépa ọ̀run, ẹni tó ṣe wípé ó ní ìfojúsùn wípé bóun bá kúrò láyé yìí, òun fẹ́ wọ ọ̀run, òun fẹ́ wọ bí ìsinmi. Ẹni tó fẹ́ kí àtúbọ̀tán òun, ọjọ́ iwájú òun, ọjọ́ alẹ́ òun ó dára. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń wá síbi ìmọ́lẹ̀ ni. Àwọn tí ń pòǹgbẹ fún ìwà mímọ́, ìwà bí Ọlọ́run, wọ́n máa ń wá síbi ìmọ́lẹ̀ ni. Àwọn tó ṣe wípé wọ́n fẹ́ máa gbé ìgbé ayé òdodo, wọ́n máa ń wá síbi ìmọ́lẹ̀ ni. Ní ìdí wípé kí wọ́n lè rí ohun tí wọ́n ń ṣe yẹn. Ènìyàn rere, ẹni ìwà bí Ọlọ́run kì í sá fún ìmọ́lẹ̀, torí wípé ìmọ́lẹ̀ ó fi ayé rẹ̀ hàn, ìmọ́lẹ̀ ó fi ìgbé ayé rẹ̀ hàn, ìmọ́lẹ̀ ó fi iṣẹ́ tó ń ṣe tó dára hàn. Ṣùgbọ́n àwọn èèyàn búburú, àwọn ni wọ́n kórìíra òkùnkùn torí pé iṣẹ́ ọwọ́ wọn burú. Mo gbàdúrà fún wa láàárọ̀ yìí bí a ti ṣe ń gbọ́ ọ̀rọ̀ yìí. Ìdájọ́ Ọlọ́run lórí àwọn tí ó gbàgbọ́ la fi ń bá wa sọ̀rọ̀. Lórúkọ Jésù, oore ọ̀fẹ́ láti yí padà sí Ọlọ́run, láti kúrò ní ọ̀nà búburú bí ẹ ti fi gbọ́rọ̀ yìí, kí Ọlọ́run kó yọ̀ǹda ẹ̀ fún yín. Lórúkọ Jésù, a ò ní dá yín lẹ́jọ́. Ọlọ́run tó fún yín ní àǹfààní láti máa gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, kó fi ẹ̀mí ìrònúpìwàdà tó jinlẹ̀ kó fi fún yín náà. Lórúkọ Jésù, kó fi ẹ̀mí tí yí padà sí Ọlọ́run kó fi fún yín. Ìpinnu ibi lórí yín kó yí dànù. Àlá ibi lórí yín kó di asán. Ìmọ̀ òkùnkùn lórí yín á bàjẹ́. Lórúkọ Jésù, bí ẹ ti ní àǹfààní láti gbọ́ ọ̀rọ̀ yìí, lórúkọ Jésù, májẹ̀mú rere Ọlọ́run fún ayé yín kó wá sí ìmúṣẹ. Kẹ́ ẹ rí àánú gbà. Gbogbo iṣẹ́ búburú tí èṣù àti ogun rẹ̀ ti lè fi òru ṣe lórí ọ̀rọ̀ ayé yín, lórúkọ Jésù, á bàjẹ́. Bẹ́ẹ̀ lórí, ẹ lọ láti bẹ̀rẹ̀ sí í ṣe rere. Lórúkọ Jésù, ẹ̀mí ìṣe rere kó wọnú ayé yín. Ẹ̀mí tí ń pòǹgbẹ fún ìfẹ́ Ọlọ́run kó wọnú ayé yín. Ẹ̀mí tí ń wá Ọlọ́run pẹ̀lú inú mímọ́ kó wọnú ayé yín.
Ẹ̀mí tí ń ṣe ìfẹ́ Ọlọ́run lórúkọ Jésù kó wọnú ayé yín. Bí ẹ ti ní àǹfààní láti gbọ́rọ̀ yìí, mo gbàdúrà àtúbọ̀tán yín yóò dára, ọjọ́ iwájú yín yóò dára, ẹ rí àánú alẹ́ gbà, bẹ́ẹ̀ ni yóò rí o. Ògo ni fún Olúwa ní orúkọ Jésù Olúwa wa, àmín.